Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Tẹ̀lé mi ká lọ, tẹ̀lé mi ká jọ, tẹ̀lé mi ká jọ lọ, tẹ̀lé mi ká jọ lọ o, tẹ̀lé mi ká jọ lọ. Olùkìrà o, tẹ̀lé mi ká jọ lọ. Àwo àbẹ́dẹ́dẹ́, tẹ̀lé mi ká jọ lọ. Wọ́n ti jọ ń lọ o, tẹ̀lé mi ká jọ lọ.
Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá. Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bí a ti ṣe ń darapọ̀ mọ́ wa, èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ìfámúyìwá Àjọkẹ́ lẹ́ẹ̀kan sí. Adúpẹ́ adúpẹ́ pé òkun àti ń kí àwọn èèyàn bá a ṣe ń wọlé láti ìgbà yìí wá. Orúkọ mi náà ní Ìfámúyìwá Àjọkẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ a ṣe ìbà, ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá, a ṣe ìbà gbogbo àwọn tó ti tẹ̀lé yìí kí a tó tẹ̀. A ṣe ìbà, a ṣe ìbà, a ṣe ìbà. Ẹ̀ bẹ́ẹ̀ ni àwa bẹ̀ gbogbo àwọn tó ní ayé tó Olódùmarè gba ayé lé lọ́wọ́ pé kí wọ́n jẹ́ kójú wa ṣe lénìí. A kí gbogbo wa ọmọ èṣù, gbogbo àwọn tí mo ti rí bí a ti ṣe ń wọlé lẹ́ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Ẹ má gbàgbé pé tí aago 5 ilẹ̀ kò tí ò jíire tó bá ti ń ku déédéé ìṣẹ́jú 10, òun náà láti máa wà níbí. Tá a ṣe máa ń sọ under the sun or in the rain. Gbogbo wa tó bá jẹ́ pé a ti ṣe àgùnbánirọ̀ orílẹ̀-èdè tèmi máa ń pè ní fake àkójọpọ̀ orílẹ̀-èdè ní ìgbà náà, ẹ máa mọ̀ pé youth obey the clarion call ni. A ti wà níbí náà lénìí ní Ifá Untold Stories. Àwa náà ṣe bẹ̀bẹ̀ fún orílẹ̀ wa náà ní ìgbà tí a sì ń rí ìlú ní ìgbà náà lọ́hùn. Bẹ́bẹ̀ náà ló wá mú wa dé ibi tí a wà lénìí wípé àní a kí gbogbo wa káàbọ̀ sí ìtàn Ifá ilé ìtẹ̀ kò gbọ́ rí. Gbogbo wa tí a bá fẹ́ darapọ̀ mọ́ wa, tí a bá ń wò pé bó ló ṣe ń lọ, orí ẹ̀rọ ayélujára wà bẹ́ẹ̀ àti òpópónà tí ẹ fi lè kàn sí wa, nítorí pé a nílò onígbọ̀wọ́ pàápàá jùlọ láti lè jẹ́ kí iṣẹ́ tí orí rán wa yìí, iṣẹ́ tí òrìṣà wa dá fún yìí, kí ó lè kàn tàn káàkiri gbogbo ilẹ̀ kóòtù òjíire, nítorí pé àwọn ìwé wà tó jẹ́ pé a ṣe tí àwọn ọmọ wa yóò fi lè máa kọ, tí wọ́n fi lè máa kà, pàápàá jùlọ ní èdè abínibí wa. Bí mo ṣe máa ń sọ fún gbogbo onílé, àlejò, tọ̀tọ̀kùnú ìlú pé ìrìn àjò òun ni ìtàn Ifá Untold Stories jẹ́ fún mi. Ẹ jẹ́ kí a jọ máa rìnrìn àjò yìí. Ẹ má gbàgbé láti máa ṣe kíni, láti máa wò wá, láti máa gbọ́ wá, pàápàá jùlọ lórí YouTube Àwùjọ Ọmọ Yorùbá àti YouTube Ifá Untold Stories. Ìwọ tó bá wà ń bí lẹ́ni tí ò tí ì tẹ̀ sí ojú ẹ̀, Ifá Untold Stories, dákun lọ tẹ̀ sí ojú ẹ̀. Ẹ bá wa ṣe subscribers, láti reach 10 subscribers, great one. Ẹ̀yin náà tẹ wà ń bí lẹ́ni, ẹ lè jẹ́ kó pé 15, ẹ lè jẹ́ kó pé 20, ẹ lè jẹ́ kó pé 30, pàápàá jùlọ kó pé 1 million. Gbogbo àná làjọ máa ṣe. Ẹ má gbàgbé wípé èṣù ọ̀dàrà ọlá ìlú ọmọ ẹ̀ ní èmi Àjọkẹ́, and that èṣù is not equal to their Satan or devil. Don't get it mixed up. This is Ifá Untold Stories. Ẹ bó ṣe pakasọ jù bẹ́ẹ̀ lọ, a ó ṣe náà ni, nítorí pé ó ní bó ṣe rí ní ayé alára, ó ní bó ṣe rí láyé ajérò, ayé ọwọ́ ọ̀rọ̀gùn ti ilé ìlà, ó ní bó ṣe rí, ó ti di ayé èmi àti ìwọ báyìí. Bó la ó ṣe ṣe bẹ́ẹ̀ náà ni, under the sun or in the rain, whether it is cool or not cool, whether it is good or not good, Ifá Untold Stories continue. Gbogbo wa la jọ ní ojúṣe. Mú kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé káàbọ̀ sí àwùjọ Yorùbá.
ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, ibi láti ń da bẹ̀bẹ̀ lúkẹ̀. Mo kí gbogbo àwọn bàbá mi, pàápàá jùlọ Àkàrà Ògùn àti gbogbo àwa tó jẹ́ pé a jẹ́ onígbọ̀wọ́ àti agbátẹrù ìkànnì ọmọ aládé, ìkànnì ọmọ kóòtù òjíire tí a tún ń pè ní Àwùjọ Ọmọ Yorùbá. Ìtàn òkú ọ̀pẹ òun náà ni a bẹ̀rẹ̀. Kí ló dé? Ifá ló sọ ọ́ nínú Ọ̀yẹ̀kú Méjì. Ikú yẹ̀ lórí wa lénìí láṣẹ Èdùmàrè.
Nítorí pé Ifá ní òkú ọ̀pẹ ló dá sí kege, ó di àrígbọ̀n lọ fódìdẹ. Òun ló wá dífá fún ikú ṣègbàgbé ọmọ awo nígbà tí ń ráyé ẹ̀ láì níkú, ẹbọ làwo ní kó ṣe. Àwa máa wá ń sọ wípé ikú wá gbàgbé wa nígbà yìí Ifá, torí bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Àrùn wá gbàgbé wa nígbà yìí Ifá, bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á gbàgbé ewé kan. Òfò, ìṣẹ́, ọ̀fọ̀, gbogbo ajogun tó dúró tiri tilẹ̀ kóòtù òjíire wá gbàgbé wa lónìí nígbà yìí Ifá, nítorí pé bí àgbẹ̀ bá rokoroko, àgbẹ̀ á ṣe kí ni? Á gbàgbé ewé kan. Ẹ má gbàgbé pé àwọn baba ńlá baba wa, àwọn ni wọ́n ni Olódùmarè kó ọ̀rọ̀ fún. Ẹ má gbàgbé pé Ifá òun ni ohùn Olódùmarè, wá jẹ lọ gbà ṣe kí mi, gbogbo ẹ̀ náà ni ìdí ẹ̀ wà nínú Ifá, gẹ́gẹ́ bí Ọ̀rúnmìlà ṣe rí ìdí ayé. Tí a bá wá sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ó ní orúkọ kan tí ọmọ mi ń jẹ́ tí à ń pè ní Òjò Ìfẹ́. Ló wá ń béèrè lọ́wọ́ mi pé, ìyá mi, kí ni ìtumọ̀ Òjò Ìfẹ́? Ó ń sọ ní èdè òyìnbó. Ó ní what love rain? Mo á ní love rain ní Òjò Ìfẹ́. Ó wá ní love rain, ó ló yẹ kó jẹ́ ìfẹ́ òjò ni. Mo wá ní àwa ọmọ kóòtù òjíire gangan ò ní Olódùmarè fún ní èdè. Ó ò lè fi èdè kankan túmọ̀ èdè kóòtù òjíire. Kódà ibi tí Olódùmarè ṣe fún wa dáadáa dé, ó ò tiẹ̀ lè sọ wípé báyìí ló ṣe rí. Ó lè fi èdè wa túmọ̀ èdè ẹlòmíì, ṣùgbọ́n tó bá fẹ́ fi èdè ẹlòmíì túmọ̀ èdè wa, ṣe ló gbégbági. Bẹ́ẹ̀ náà ló ṣe wá mú àwọn baba ńlá baba wa ṣe bá ti kí àwọn tí wọ́n ti tẹ̀lé kí a tó tẹ̀, wọ́n ṣe bí wọ́n ṣe ṣe. Ẹ má gbàgbé wípé ó ní nǹkan tí òyìnbó máa ń sọ tó máa ń sọ wípé nature abhors vacuum. Kò lè sí pé kí nǹkan ṣòfò. Àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n yóò wà, wọ́n ò di gẹrẹwu ni, nítorí pé kíbẹ̀ má bàa kú. Á kí wọn náà, á gẹ̀ wọ́n, torí àwọn náà ṣe bí Olódùmarè ṣe rán wọn ni. Lára kíkí wa náà ni yóò mú mi wá fi eléyìí hàn wá. Ìwọ tó bá rí lọ sí orí àwùjọ ọmọ Yorùbá lórí YouTube àti Facebook, wàá rí níbẹ̀. Òun náà ni nǹkan tí à ń pè ní apẹ ìdáná àti apẹ ìjẹun. Ṣàdédé náà ni mo máa ń jókòó jẹ́jẹ́ mi, ó ní wọ́n fi ṣọwọ́ sí mi wípé ní ìgbà ayé àwọn baba ńlá baba wa, ẹ wò apẹ yìí mo ti fi ṣe, kò sí oúnjẹ tí mi fi ṣe, mo fi ṣe noodles gan dánwò, mo fi ṣe mo ṣáà ń ṣe pé ṣé kinní yìí ṣé yóò fọ́ ni, ṣé yóò pàkúta ni? Ẹ wò, ẹ jẹ́ kí àwọn tó ti tẹ̀lé kí àwa kí ó tó tẹ̀. Èèyàn kan lòun nílò apẹ, ẹyẹ kàn sí wa. A ó tọ́nà yẹn ẹgbẹ́ Olúmọ ní Olúmọ Rock ní ìlú Ògùn State, òun ni wọ́n ti ṣe ní ìlú Ògùn. Wọ́n fi ṣọwọ́ sí wa pé àǹtí Àjọkẹ́ ẹ fi jẹ́, wọ́n tiẹ̀ fi eléyìí agbébi gan ránṣẹ́. Ibi ti yẹ̀ lórí wa lénìí láṣẹ Èdùmàrè. Wọ́n fi eléyìí tá a fi mọ̀mí náà ránṣẹ́. Adúpẹ́ adúpẹ́ pé òkun nítorí pé bí àwọn èèyàn ṣe ń wò wá, bí wọ́n ṣe ń gbọ́ wá, bí wọ́n ṣe ń rí wa náà ni wọ́n ń sọ pé nǹkan tẹ́ ń ṣe yìí òun wù wá lórí. Ìwọ tó bá nílò apẹ ìdáná, apẹ ìjẹun, ìsasùn, ẹ má hàn pé kòkò bàbá ìsasùn fúnra rẹ̀. Ẹ wọ́n sọ pé igbá àwo kòkò bàbá ìsasùn. Tó bá ń wá igbá, tó ń wá àwo, tó ń wá ìkòkò bàbá ìsasùn, kàn sí wa ní Ifá Untold Stories. Kọ́ tí Ìṣẹ̀ṣe Yorùbá TV, Ìṣẹ̀ṣe Yorùbá TV. Ẹ jẹ́ ká jọ gbéra wa nígbọ̀wọ́, nítorí pé àwọn àgbà bọ̀ wọ́n sọ pé àwo náà ò ní gbá àwo nígbọ̀wọ́. Bí àwo ò bá gbé àwo nígbọ̀wọ́, kí ló máa ń ṣẹlẹ̀? Àwa tẹ́, àwa ya. Ọmọ ẹ̀kọ́ Ifá bàbá wa Ifá Aláyẹ̀rẹ̀ owó náà ni, òun náà ló ní Ìṣẹ̀ṣe TV. Bẹ́ẹ̀ ni tí bàbá wa bá tiẹ̀ ti ṣe ìṣẹ̀ṣe tí wọ́n ní àwọn ọmọ ẹ̀kọ́ Ifá tó jẹ́ kòfẹ́sọ̀ bíi tirú àwa yìí, tó jẹ́ àwọn tí wọ́n ti kàwé gboyè gboyè gboyè, ẹ jẹ́ ká kí wa. Mo ṣe ìbà bàbá mi Ifá Aláyẹ̀rẹ̀ owó. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe náà, gbogbo bẹ́ẹ̀ ṣe ń lù ú náà ni ó máa dún fún yín láṣẹ Èdùmàrè. A ṣe wípé ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀rè, yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Ọmọ Ifá, ọmọ ẹ̀kọ́ tó gbọ́yan, Ifá tó yanràn á sọ wípé ògbó àtọ́ Àsúre wòrò fún. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Mo sọ fún yín pé ṣàdédé náà ni mo máa ń jókòó. A ti fi igbá àwo kòkò bàbá ìsasùn hàn yín. Ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú. Ìwọ tó bá wà wò pé kí ló ń ṣẹlẹ̀, ìwọ gan ó ní nǹkan tí òrìṣà ẹ̀ dá fún ìwọ náà ní kó wá. Ṣé mo máa ń sọ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà èmi ò mọ ti ìran mi o, mi ò mọ ti ìṣẹ̀dá mi, mi ò mọ ti ìṣẹ̀dá mi, ṣùgbọ́n ìṣẹ̀dá ti àwọn ọmọ aládé kò sí ẹni tí Olódùmarè rán wá sí ayé tó ní kó wá wòran. Kò tá bá ń sọ pé àwọn àwòrán là, sákì òmùkí orí adé, ṣèbí àwọn ọba wa náà ni. Ìwọ tó bá wá tó wá ń wòran là, wàá jọba ní ilẹ̀ kóòtù òjíire. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí a lọ sí ìtàn lẹ́ní ní kíákíá torí òpópónà ẹ̀rọ ayélujára mi ń ṣe ségesège lẹ́ni, ó ń pè mí níjà. Kódà mo ti lò bí mẹ́ta bí a ṣe wà níbí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ tí wọ́n jẹ́ kí lè bọ́ sí i. A dúpẹ́ àmọrírì gbogbo àwa tí a jọ wà níbí, bí ẹ ṣe ń darapọ̀ lẹ́ọ̀kọ̀ọ̀kan èjèèjì. A dúpẹ́, a dúpẹ́ pé òkun. Wọ́n sọ àwọn èèyàn ní ajogun eléyìí ìyá mi Òṣàbùkọ́lá, wọ́n ní ajogun Allah àti Yahweh ní ìtàkùn tó ní kéré á gòkè àlọ́ ní tòun tẹ̀rín ní òjò lọ. Bẹ́ẹ̀ ni mo rí ìyá mi ọmọ aládé, ẹ káàbọ̀. Ilékúnlé ní mo rí Christine Black, bẹ́ẹ̀ ni Akínjogun ọmọ ẹ, mo tún rí Panucci. Ẹ ṣé o ṣé Nchi yẹn, ṣé ọmọ ilẹ̀ wa ni ẹ? I welcome everybody even though you are not Yoruba àbí you are not ọmọ aládé. Mo rí Lami, ẹ káàbọ̀ ìyá mi Lami. Mo rí Wọlé KOK, ó ń dàbí AK. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ adúpẹ́ pé òkun. Bí mo ṣe ń kí gbogbo yín, ẹ má gbàgbé wípé ìkí àwo ni mò ń kí yín wípé àbọ̀rú àbọ̀yè àbọ̀yè bọ̀ ṣíṣe. Mo kí bàbá mi Fáláyéré owó lẹ́ẹ̀kan sí nítorí pé ṣe náà rí mi jòjòló bí ọmọdé tí wọ́n ní Àjọkẹ́ ó yàwọ̀ náà wàá gbà. Wọ́n ní nǹkan táwọn àgbà fi ń jẹun níbo ló wà tó fi máa ń jẹ̀kọ, abẹ́ ewé náà máa ń fi sí. Ẹ̀yin tẹ́ bá ti lọ sí àwọn ìlú wa rí, ẹ ò mọ bí ó ṣe ń lọ pé nítòótọ́ ni àwọn ìyá àgbà wa, àwọn bàbá wa tó bá ń jẹun, tó bá ń fi àkàrà jẹ̀kọ, wọn kì í sábà gbé sí orí ẹ̀. Ṣe mọ̀ pé tán bá pọ́n ẹ̀kọ, àwa ti ṣe research débẹ̀ ni o, tán bá pọ́n ẹ̀kọ, ayé ìsìn náà máa ń lo nylon àbí kán lo ewé kan. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ewé bíi mélòó kan náà máa ń tò lérí ara ẹ̀, bíi méjì mẹ́ta. Ṣe wá rí nìkan lábẹ́ ni wọ́n á fi àkàrà yẹn sí àbí mọ́ínmọ́ín. Òun náà ṣe máa ń sọ wípé ohun tí àwọn àgbà fi ń jẹ̀kọ. Kódà wọ́n máa ń lo róbó ńgbà míì àbí àkàrà Ògbómọ̀ṣọ́. Ẹ wò ó, ọmọ aládé, ẹ jẹ́ ká jí ká má sùn. Ìtàn òkú ọ̀pẹ náà ni òun ni ẹ mọ̀ gẹ́gẹ́ bí Ifá ṣe sọ pé ó dá sí kege. Ní ìgbà ìwáṣẹ̀ òun náà ni ìtàn yìí ló bẹ̀rẹ̀. Kí ló dé? Ní ìgbà yìí òun ni àwọn ajogun ni wọ́n dìde. Èèyàn kan tẹ̀ ti sọ pé Yahweh àti Allah lájogun. Ẹ má gbàgbé pé disclaimer, not spoken by Ifámúyìwá Àjọkẹ́. Ìyá mi Òṣàbùkọ́lá ni wọ́n sọ. Àwọn ìyá àjẹ́, if you dare them. Ṣé o mọ orúkọ àwọn ìyá mi? Ẹ tó o bá ti ìwọ tó o bá ti mọ orúkọ àwọn ìyá mi, go there, ìyá mi Òṣàbùkọ́lá, then you would know them. Ẹ̀yin ìyá mi, wọ́n sọ wípé you are witches. Our dad sọ fún wọn wípé ìyá mi àjẹ́ is not a witch. Ìyá mi ẹlẹ́yẹ. Ẹ má gbàgbé òǹkà yàrá yìí òní níbi ení èjì bí èjì ẹ̀ta tàgbá ẹ̀rín wọ̀rọ̀kọ̀ àrùn gbádùn ẹ̀fà tiẹ̀lẹ̀ bíròǹbírò bìròǹ bàtà ògúndà kẹsàn-án gbangba lẹ̀wá kéde màjẹ́ tàwọn ìyá mi ẹlẹ́yẹ. Wọ́n sọ pé ìyá àjẹ́ bẹ́ẹ̀ ni proudly, if you don't know now get it straight. Yes, àwọn ìyá wa á ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù, òun náà ló jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ aládé kórí bó ṣe rí, ṣùgbọ́n àti jí dìde. Ìlúbìnrin wà ń bẹ̀, active, live and direct. You wanna see me? Go to Ìlúbìnrin. Lágídígba ni, ruled by women alone. Kọ́ tí àwùjọ ọmọ Yorùbá náà ni èyí náà láti ń dá bẹbẹ lúkẹ́. Àwọn tí wọ́n ń ṣe bẹbẹ náà wà, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni kí a jọ gbéra wa ní ìgbọ̀wọ́. Gone are the days I better pass my neighbor generator lifestyle.
00. Cancel it today. If you cannot talk, you can dance. If you cannot dance, you can speak. If you cannot speak, you can support. Wake up today and do the right thing. Kí ni ìdí tí mo ṣe ń sọ bẹ́ẹ̀? Kó lè yé gbogbo wa wípé iṣẹ́ yìí ó jọ kan gbogbo wa ni. Ẹ má bínú pé mo sọ èdè àwọn ará bí ẹ bá ṣe wá ń bá bọ̀ ní ìgbà ìwáṣẹ̀ ní igi ọ̀pẹ yìí ló wà ní oríta 24. Òun ni àwọn ajogun wá dé. Bí ìyá mi Òṣàbùkọ́lá ṣe sọ, disclaimer, ìyá mi Òṣàbùkọ́lá ní pé Allah àti Yahweh òun ni ajogun náà. Ẹ jẹ́ ká lò ó bẹ́ẹ̀. Ní ìgbà tí àwọn tí wọ́n rán wá dé, òun ni wọ́n wá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú ajogun ilé. Eléyìí tó ṣílẹ̀kùn fún ajogun ìta, òun ni ìran ọmọ aládé ṣe rí bó ṣe rí. Ẹ má gbàgbé wípé ìlú náà wà tó jẹ́ wípé ní 1801 ni àwọn ajogun náà bẹ̀rẹ̀ sí ní fímú fílẹ̀ ní ìgbà ìwáṣẹ̀. Mò ń sáré rọ torí àwa tí a sí níbẹ̀ nígbà tí a ti ṣe ti apá kìíní, apá kejì, apá kẹta òun ni a wà lénìí. Ẹ̀ kí ló wá ṣẹlẹ̀ sí ìlú yìí tó jẹ́ pé ìloro 24 ló ní? Ìtàn yìí ò farapẹ́ ti ọ̀pẹ tóun náà wà ní oríta 24. Ṣe rí ìlú ní ìgbà ìwáṣẹ̀ tí ọ̀pẹ yìí tó wà, ìlú náà ṣe dáadáa tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ bí wọ́n ṣe ń hun aṣọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ bí wọ́n ṣe ń lo igbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ bí wọ́n ṣe ń ṣe gbogbo nǹkan, bí wọ́n ṣe ń kọ́lé alábẹ̀rẹ̀wọ̀. Mo sọ fún yín pé tó bá ti ń kọrin tí wọ́n sọ wípé ilé wọn náà nu, ilé wọn náà nu, ilé abẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà nu, dákun gbonílù, torí wípé àwọn baba ńlá baba wa fi ṣe self defence, wọ́n fi ṣe ìdáàbòbò ara ẹni ní ìgbà ìwáṣẹ̀ ni. Ó ní tó mọ̀, ó ní o mọ̀. Èèyàn kan sọ wípé, "Àjọkẹ́, I want to do this." I say, "You want to do what? Come and go back home." Bẹ́ẹ̀ ni, padà lọlé, torí ò tiẹ̀ mọ̀ èèwọ̀ ìdílé, torí ò tiẹ̀ mọ̀ èèwọ̀ alára wọ gan. Kí ni ifá tó bá wọ̀ gan rọ̀ wá? Kí ni odù tó tẹ ilé ayé ìwọ gan? Ńgbà tó o bá mọ̀ ẹ, wọ́n sọ fún ẹ pé orí lórí TikTok, orí lórí YouTube, orí lórí Facebook, wọ́n ní kẹ́ ẹ gbà kẹ́ ẹ jẹ, wọ́n ní kẹ́ ẹ pò pọ̀. Ṣé o mọ̀ èèwọ̀ rẹ? Padà lọlé ọmọ aládé, nítorí pé ìtàn yìí ò ní ṣe pẹ̀lú ìlú oníkálukú wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ní ẹ̀rù àti ìbẹ̀rùbojo. Kódà mo tiẹ̀ bólódùmarè ṣe ràn wá lọ́wọ́, a ní àwọn ọ̀ṣọ́rọ̀ ọ̀dọ́ tá à ń pè ní teenagers, tí àwọn náà tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń tẹ̀lé wa bumper to vendor bí a ṣe ń rìnrìn àjò yìí. Òun ni wọ́n wá pe Àjọkẹ́, wọ́n ní, "Àǹtí Àjọkẹ́." I said yes. Wọ́n ní, "Ah, are witches real?" Ah, mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Are vampires real?" Àló bá bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ò ní lè sùn lálẹ́ ọ̀ṣẹ́ mọ̀ pa Halloween. Wọ́n ní àwọn ò ní lè sùn lálẹ́ yìí o, nítorí pé ìtorí Halloween àti gbogbo nǹkan. Mo wá ní, à, kí ló dé? Mo ní kí ló dé tó ṣe ń bẹ̀rù? Má bẹ̀rù. Ṣe rí ibi tí ọmọ aládé wà, òun nìyẹn. Ọ̀rọ̀ yìí tí mò ń sọ yìí, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀ṣọ́rọ̀ ọ̀dọ́ wa, àwọn ọmọ táwa náà tá à ń bí, àwọn náà ń bẹ̀rù nìkan wá ní, "Ah, the village people, they are so wicked." I say, "Come on, take it away." Mo wá ní àjẹ́ tí a já lọ sí Yewa. Ah, mo ní sórí jẹ́ a lọ sí ìlú Èkìtì, jẹ́ ká lọ sí Kogi, jẹ́ ká lọ sí Kwara, jẹ́ ká lọ sí Ọ̀yọ́. Ṣé bá mọ nǹkan tí àwọn arábí fojú wa rí ní ìlú Ìgbòho níjọ́sí? Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé àtó bá jẹ́ pé àwọn àjẹ́ bọ́n tí wọ́n ṣe sọ pé wọ́n burú tòótọ́, mo expect pé kan tẹ̀ ti mu ẹ̀jẹ̀ kan fi straw fa gbogbo ẹ̀jẹ̀ àwọn ará people yìí náà. Bá ní, "Ah, but the witches are in the village." Mo ní, "Come on, stop that. Ìyá mi àjẹ́ is not equal to the witch. Actually, the white man witch might be doing evil, but our own àjẹ́, dey balance nature, nítorí pé ọwọ́ wọn ni Olódùmarè ló fi ayé yìí sí." Mo kí gbogbo àwọn ìyá mi nínú ilé o. Ìyẹn ni wípé kí ló dé ta ṣe ń sọ eléyìí ni pé kí gbogbo wa ká tó lè mọ ibi tá ò dojúkọ. Bí àwa tí à ń dàgbà bọ̀, bí iye wa ṣe ń ṣí, òun ni wọ́n ń gbé ẹ̀rù ilé sí inú àwọn ọ̀ṣọ́rọ̀ ọ̀dọ́ àti àwọn èwe wa. Kódà ilé ọmọ aládé ni wọ́n ti rí wípé èdè elédè la máa sọ, oúnjẹ olóúnjẹ la máa jẹ, aṣọ aláṣọ la máa wọ̀, kódà ìròrí oníròrí òun la ní, tó fi wá di pé tá a bá wá ń ṣe títí wa, á wá dàbí wípé bó ṣe máa ń sọ ẹnu mi àgò, torí mi ò fẹ́ sọ èdè elédè ẹ̀ láyé fábàdà, èmi gan ò ní bá wọn máa sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ èdè kédè bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ wá wo Àwọn míì gan wọ́n á tẹ̀ tó wá jókòó, wọ́n á tẹ̀ tó wá. Tẹ́ bá wo àwọn tó jẹ́ pé ayé wọn rí jálajàla, játijàti, rédèrèdè jù náà, òun ni àwọn tó jẹ́ pé ẹ̀rù bojo yìí náà tí wọ́n fi ń kó wọn lómi ọbẹ̀, òun náà ni wọ́n ń ṣe. Lówelówe ni lògídìgbò ń tòótọ́, torí ọlọ́gbọ́n ló ń jó, ọ̀mọ̀ràn ló mọ̀. Kí èmi Àjọkẹ́ Ifámúyìwá kí n jẹ́ òpè, kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi, tí ẹ̀ ń wò mí, tó jẹ́ pé ẹ̀ ń wòran ayọ̀ yìí, kí ẹ̀yin kẹ́ jẹ́ ọlọ́gbọ́n lénìí, nítorí pé ọ̀rọ̀ yìí ni wọ́n sọ pé àwọn àgbà sọ tó tó ṣe bí òwe, wọ́n ní àìláṣọ lọ́rùn pàká ni ó tó àpérò gbogbo ọmọ erinwo. Òun ni ọ̀rọ̀ ìtàn Ifá òkú ọ̀pẹ yìí. Nítòótọ́ làwọn bàbá wa rán, wọ́n ti kọ́ wa, ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn bàbá ńlá bàbá wa, bí wọ́n ṣe máa ń fi ọ̀rọ̀ tú ọ̀rọ̀, òun náà máa ń fi ọ̀rọ̀ di ọ̀rọ̀. Ìyẹn náà ni a ṣe máa ń sọ pé Ifá Untold Stories is actually equal to Ifá Stories Untold too. Ìwọ tó bá fẹ́ mọ̀, ìwọ náà lọ rèé kọ́ Ifá. Kí ni yàrá ìkẹ́kọ̀ọ́ yìí wà fún? Ni láti ṣe animations, ìyẹn là ń pè ní cartoon, àti àwọn ìwé fún àwọn ọmọ wa, káwọn ọmọ wa yé ka Àlẹ́ and Simbi, káwọn ọmọ wa yé lọ sí fairy tales, kán yé ṣe zombie zombie ò zombie. December tún ń bọ̀ yìí báyìí, ọmọ mi, bàtà mi àrókò kó ká bí n bá kàwé mi, ṣe ni yóò máa wá Santa Claus tí ò sọnù kiri. Santa Claus tí ò sọnù. Bẹ́ẹ̀ ni kí àwọn ọmọ wa kí wọ́n yé lọ́ wọn ní ọpọlọ. Òun ni Ifá Untold Stories wà fún. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa. Wọ́n ń sọ ọ́ jù bẹ́ẹ̀ náà lọ. Ní bí a ṣe wá ń sọ ìtàn náà lọ, ní ìgbà tí àwọn ajogun dé, ajogun ilé ó ṣílẹ̀kùn fún ajogun ìta. Ìwọ tó bá mọ̀ nípa ẹ̀, lọ sí apá kìíní, ó wà ní Àwùjọ Ọmọ Yorùbá lórí Clubhouse. Ibẹ̀ náà láti máa ń ṣe club on live ní ibẹ̀ láti máa ń wà lórí ẹ̀rọ ayélujára bí Olódùmarè ṣe fi ìgbọ̀wọ́ fún wa àti ìrànwọ́ fún wa. Lẹ́yìn náà ní orí YouTube àti Facebook àti gbogbo ẹ̀rọ ayélujára, bí àwọn amójú ẹ̀rọ wa bí wọ́n ṣe bá wa tẹ̀ sí. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa, ẹ like, ẹ subscribe. Ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi pé lórí Facebook wa ní Àwùjọ Ọmọ Yorùbá, a ní àwọn èèyàn tó kọjá 4,000, àmọ́ lórí YouTube wa kò, tá bá sọ pé kò reflect. Ẹ jẹ́ kí gbogbo wa tá wà lórí Facebook, if you are listening to us, support us on the YouTube. Ẹ dákun, ẹ lọ subscribe, just that thumb up subscription button kò ní ṣe kí ni wọ́n ní, kò ní ní kẹ́ ẹ má jẹ àmàlà sùn lálẹ́ yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká jọ máa ṣe bẹ́ẹ̀, àti pàápàá jùlọ ká lè jọ dàgbà, nítorí pé bí a bá ń wò ó, ìran wa náà ni àjọ ń gbé lárugẹ. Iṣẹ́ tíwọ náà ní nìyẹn, iṣẹ́ tèmi ní ni mò ń ṣe, ẹ̀yin náà ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ wa. Ní ìgbà tí àwa bẹ̀rẹ̀ sí ní bá ìtàn náà bọ̀, òun ni ọ̀gbẹ́ni yìí tó jẹ́ ajogun ilé tó wá wà ní ipò ọba ní ìlú gbogbo wa, tó jẹ́ pé ìloro 24 ló ní. Tẹ́ bá wo àwọn iṣẹ́ ọnà àti iṣẹ́ ọwọ́, iṣẹ́ gbòógì tí Olódùmarè tí ó rán àwọn irúnmọlẹ̀ wa tí wọ́n fún wa àtàwọn tó rí ṣàdá, ẹ ó rí wípé àwọn iṣẹ́ náà wà tí wọ́n wá parun ní ìgbà náà lọ́hùn. Tẹ́ bá dé ìgboro wa nísìnyí, pàápàá jùlọ ní ilẹ̀ kóòtù òjíire, ẹ ó máa rí wọn iṣẹ́ wo lẹ̀ ń ṣe. Mo fi apẹ yìí hàn yín. Kódà ẹni tó ń ṣe nísìnyí ó ti wà ní 60 years, 60, ó ti lé ní 60 ọdún. Ẹ wò ó, kí ìyá tó ṣe apẹ mẹ́ta bọ́ síta, ẹ wò ó, àwọn ọmọ wọn ti ṣe kí ni, gbogbo àwọn ọ̀dọ́. Àwọn tí ó bá nífẹ̀ẹ́ láti ran àwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ kan wà tí wọ́n fẹ́ kọ́ gbogbo kínní tá a tẹ̀ tún fẹ́ ṣe ní ọ̀nà ayé òde òní tó rẹwà, ẹ lè kàn sí àwọn aláṣẹ ìkànnì náà kí wọ́n ṣe kínní, kí wọ́n lè kàn sí wa láti lè ṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìdókòwò. Kò sí kí ẹ̀ṣẹ̀ wà nínú ẹ̀ ní pé káwa náà ká máa ta, káwa náà máa ṣe sí ìgboro báwọn ará bí. Tẹ́ bá wá mọ eléyìí, tẹ́ bá fi ṣe oúnjẹ, tẹ́ bá fi apẹ ti ìsásùn wa yìí ṣe oúnjẹ, ẹ ó rí yàtọ̀ ńbẹ̀. Kò sí eléyìí tó jẹ́ pé ẹnu yóò máa rí bákan bákan. Wọ́n ní pé ṣóṣe ọ rí, Bẹ́ẹ̀ ni àwa ti fi sè é. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Kí a wá padà sí ìdí ìtàn náà ní àwọn ajogun ilé yìí náà bá ṣílẹ̀kùn fún ajogun ìta. Òun náà là wá dé ìkóríta tí a wà lénìí. Kí ló ṣẹlẹ̀? Ṣe ni wọ́n pé bíríkótó tí wọ́n pé bíríkótó tí wọ́n ní à léni léni, today na today, igi yìí kò ní escape. Wọ́n ní pé ọ̀pẹ yìí àwọn máa ṣe kí ni, àwọn máa bá kanlẹ̀. Kí ló dé? Nítorí pé wọ́n rí wípé òun ni ó jẹ́ ọrọ̀ ajé. Ó jẹ́ igi tó jẹ́ wípé kò sí nǹkan tí ẹ̀ ń wá nínú ẹ̀ títí di ọ̀la, títí di ọ̀túnla, títí di ìgbà tí ayé yóò sì máa jẹ́ ayé. Tẹ́ ẹ bá lọ sí ìdí ọ̀pẹ, ẹ ó rí wípé ayọ̀ lẹ máa máa mú bọ̀ ńbẹ̀. Ní ọkùnrin yìí ló bá jí, tẹ́ ẹ bá wò ó gan, òun náà á bẹ̀rẹ̀ sí ní ló wá gbogbo nǹkan tó jẹ́ tilẹ̀ wa ó sọnù. Adé àrè níbo? Ó ti ní ẹ jọ̀ọ́ ẹ bá mi wá góòlù eléyìí tí màá máa ṣàlí. Ẹ má lé mi ni mo sọ fún yín, ṣùgbọ́n mo rántí wípé àwọn ará India àtàwọn ará South Africa pẹ̀lú gbogbo àwa tó jẹ́ pé a ní góòlù nílẹ̀ wa, wọ́n ti ń pe àwọn èèyàn ní ẹjọ́ wípé adé tí màmá Ṣàlí tó lòkù tó tún gbé fún Ṣàlí. Ẹ má lé mi ni mo sọ fún yín wípé góòlù wà ńbẹ̀. Ó ní ajogun ilé yìí náà ló bá ní òun náà adé góòlù lòun náà mọ̀ dé sórí. Àtìgbà ìwáṣẹ̀ ni ẹ má máa ronú àwọn uncles mi sìn yìí o, ọmọ aládé lèmi tòótọ́. Ẹ má ronú àwọn uncles mi àti àwọn grandfathers wa ń sìn, àwọn kọ́ ni mò ń sọ o, torí àwọn kan wọ́n á bẹ̀rẹ̀ sí ní gbé. Ṣùgbọ́n ní ẹ má gbàgbé o, ọdún 1805 là ń sọ, so ó ti jìnnà jìnnà. Ṣùgbọ́n tó bá wá ń rí irú ẹ̀ nísìnyìí, kí gbogbo wa ká pera wa sí àkíyèsí ni. Ìwọ náà tó ń sọ̀rọ̀, when you get there, what are you gonna do? Ní ìgbà tí bọ̀bọ́ yìí ló bá lé gbogbo àwọn tí a máa ń pè ní akọ́dà, àwọn tó máa ń dúró ẹmẹ̀wà ẹ̀ṣọ́, ó lé wọn dànù, ló bá kó àwọn ará bí dé, ló bá kó wọn dé. Tẹ́ bá rí wọn, làwọn náà múra bíi ṣinkó, wọ́n múra bíi bìrìtìkó, wọ́n múra bíi ti àràbó, wọ́n múra bíi ti gbogbo wọn tán ṣà ń ṣe ó ó ó. Ẹ má lé mi ni mo sọ fún yín, ìtàn Ifọ̀n Untold Stories náà la ti ń sọ. Kódà wọ́n tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá irun sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí àwọn ará bí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìgbà yẹn náà lọ́ṣẹ Ghana dé. Ẹ rántí ọṣẹ Ghana jóríjórí torí á dàbí orí ẹ mọ́. Go and fix your hair the natural way. Àdìmọ́lẹ̀ kò lẹ́sẹ̀ kò lọ́wọ́, ẹ kọjú sọ́kọ kẹ̀yìn sálẹ̀ wà ń bẹ̀, gbogbo ẹ̀ ó wá ń jórí. It is carcinogenic. Ìyẹn ni wípé ó lè fa jẹjẹrẹ, àrùn jẹjẹrẹ. Gbogbo àwọn kinní yìí ló wá dé ní ọdún náà lọ́hùn. Wọ́n kó gbogbo ẹ̀ wá nítorí pé wọ́n ń wo bí wọ́n yóò ṣe ba ilẹ̀ ọmọ aládé jẹ́, bí wọ́n yóò ṣe ba ayé wa jẹ́, bí wọ́n yóò ṣe sọ wá di bí mo ti dà. 1805 ní ti òkú ọ̀pẹ fúnra rẹ̀, àwọn ajogun yìí náà bá wá sídìí igi yìí. Wọ́n á wò pé ọ̀pẹ yìí, kí ló ń ṣe é? Kí làwọn máa ṣe? Ẹ má gbàgbé ajogun ilé tó ṣílẹ̀kùn fún ajogun ìta ń tòótọ́. Àwọn lọ́balọ́ba ní 1805 tí wọ́n ṣílẹ̀kùn. Ṣùgbọ́n nígbà yẹn, nígbà ìwáṣẹ̀ àti ní ọba ni wọ́n ṣáà ẹ̀ baálé bá náà, àwọn olórí ẹbí, àwọn ni wọ́n ṣe yẹn nígbà yẹn lọ́hùn. Ni wọ́n bá da àwọn aráabí sí ìdí ọ̀pẹ yìí wípé àwọn máa ṣe kí ni, àwọn máa bẹ́ ni. Hey, èèmọ̀, wọ́n láwọn máa bẹ́ igi ọ̀pẹ yìí níṣẹ́. Àwọn máa ṣe kí ni, àwọn á bẹ́. Wọ́n tún wá wò pé táwọn bá bẹ́, kí ló máa ṣẹlẹ̀? Ó tún lè rúwé padà. Àwọn wò pé kí làwọn máa ṣe sí i, àwọn máa wú tìdítìdí, ti gbòǹgbò ti gbòǹgbò. Wọ́n tún wá wò wò wò. Tẹ́ bá rí, ṣe náà ṣèpàdé o. Náà ṣe nǹkan tó máa ń pè ní surveillance. Ìwọ tó bá ti ṣe military, ẹ má ní Àjọkẹ́, tó bá ti ṣe iṣẹ́ ẹ̀ṣọ́ rí. Náà wò pé kí làwọn máa ṣe sí i. Wọ́n wá rán àwọn ará bí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wò. Ó dà bí pé ó ní kí náà ń pè ewé. Ewé yìí báwo ni kò ṣe ní rú mọ́? Ó yẹ jẹ́ ká bàjẹ́ látinú wá síta. Ni wọ́n bá gbìmọ̀ wípé òru ọjọ́ yìí làwọn máa ṣe.
Wípé ní gẹ́rẹ́gẹ́ tí wákàtí ọjọ́, agogo tí ń ka wákàtí ọjọ́ kó ka wákàtí gbogbo wa sí rere. Ó ní tó bá ti kà á tó pé 24 gẹ́rẹ́gẹ́ kó tó di wípé ọjọ́ yóò rékọjá ni àwọn yóò ṣe kí ni, àwọn yóò sáré ṣọṣẹ́ fún igi ọ̀pẹ yìí. Ni wọ́n bá digun, ni wọ́n bá lọ sí ìdí ẹ̀. Wọ́n débẹ̀ ní tòótọ́ o, wọ́n débẹ̀ ní tòótọ́. Ìgbà tí wọ́n débẹ̀, kódà àwọn ajogun ilé yìí, àwọn ni wọ́n ṣílẹ̀kùn fún ajogun ìta. Ẹ má gbàgbé ní ọ̀sẹ̀ tó kọjá, ẹ̀kọ́ kan yọ sí gbogbo wa wípé ọ̀pọ̀lọpọ̀ wa ní ajogun, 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 kí ni ajogun, ta ni ajogun? Àwọn àgbà bọ̀ wọ́n ní ìwọ ọmọ onímọ̀ọ́mọ́ ṣòkígbẹ́, ìwà rẹ ni yóò sọ bóyá ajogun ni ọ́ fún ilé rẹ, fún ilẹ̀ rẹ tàbí fún ìran rẹ. Ìwà èmi Àjọkẹ́ ni yóò fi hàn bóyá ajogun ni mí fún ilé mi, fún ìran mi àbí fún ilẹ̀ mi. Ọmọ aládé, ẹ jẹ́ kí a jí dìde, kí a wò pé kí lèmi gan ṣe lénìí bí mo ṣe wà tó jẹ́ wípé ó lè fa kí ilẹ̀ mi àbí ìran mi àbí ilé mi kó parun. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ó jẹ́ wípé a ti tán síta. Mo máa ń sọ pé wọ́n tán sí gbogbo àwọn ibi tán máa ń tán sí, gbogbo àwọn ilé tó jẹ́ pé wọ́n ti máa lọ ń tọrọ bẹ̀bẹ̀ ni. Ọmọ aládé tó yẹ kó máa ṣèwúre, kó máa pàṣẹ, ibi tó ṣáà ti máa lọ tọrọ tó máa bẹ̀bẹ̀, nǹkan tó bẹ̀bẹ̀ fún níjẹta náà wàá bẹ̀bẹ̀ fún nídùúta náà wàá bẹ̀bẹ̀ fún ní. Ó jẹ́ lọ gbọ́ ìtàn Olúkira, kó lọ wo ìtàn Olúkira, kó lè mọ̀ wípé àwọn ọmọ aládé kódà kò sí nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ sí wa tó jẹ́ pé kò sídìí. A dẹ̀ kí ìgbé ayé wa òun ṣe lè tó jẹ́ pé wàá ṣáà máa, wàá máa yí bírí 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 bí wọ́n ṣe wá sọ wá dà ní ìsẹ̀yìí. Mo ní kèmí kí n jẹ́ òpè kí ẹ̀yin olólùfẹ́ wa, olùgbọ́ wa, kẹ́yìn kẹ́ jẹ́ ọlọ́gbọ́n lénìí. Ni wọ́n bá dé bẹ̀ nítòótọ́ ní ọjọ́ ni ó ṣe déédéé agogo 24, wákàtí 24. Bí wákàtí 24 ṣe pé ni wọ́n bá dínà. Ṣé ẹ mọ̀ pé òru ni ní ìgbà tí gbogbo àwọn èèyàn ti lọ sùn. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi, àwọn ìyá mi, àwọn ìgbà yẹn ni wọ́n ṣe kíni, ni wọ́n jí dìde. Ìgbà yẹn làwọn bàbá wa tòótọ́, bàbá wa aláwo tòótọ́ ni wọ́n ń pé bíríkótó, ni wọ́n ń pé bíríkótó. Ìgbà yẹn lèṣù láàlú ògiri òkò, bàbá mi fúnra rẹ̀. I am proudly a daughter of Èṣù. Mo máa ń sọ oríkì kan tó jẹ́ pé ó ní ṣe, tó jẹ́ pé tó máa ń sọ pé customized for àwa, òun ni kúkú mọ̀dá àìlọ́ràn lójú. Bẹ́ẹ̀ ni, ọmọ èmi lọmọ kúkú mọ̀dá, èmi lọmọ àìlọ́ràn lójú. Bẹ́ẹ̀ ni, nínú gbogbo ẹ̀ náà ẹ rí i pé ire làwa ń ṣe tó ráwò lórí agbẹ́rùlé àfiṣoṣo abẹ. Bẹ́ẹ̀ ni, kí ẹ máa jẹ́ títà wọn tí wọ́n mọ bó ṣe ń lọ. Nígbà tí wọ́n wá dé ìdí ẹ̀, agogo lù ń tòótọ́, bí wọ́n ṣe fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Òun ni nílẹ̀ bá pòfírí, ní gbogbo nǹkan bá bẹ̀rẹ̀ sí ní yídà yídà fún wọn. Ni ó bá di wípé ẹyọ kan ń di méjì, méjì ń di mẹ́ta lójú àwọn ajogun yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó ní wọ́n á bẹ̀rẹ̀ sí ní wò rá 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 wípé kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ó náà ní ìgbà tí aago náà lù, ẹ má gbàgbé ó sọ wípé ẹyọ kan di méjì lójú àwọn ajogun, méjì di mẹ́ta ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní wò kí ló ṣẹlẹ̀. Òun ni gbogbo àwọn tí wọ́n rán wá. Ẹ má gbàgbé o, Ifá ní ó di àríngbọ̀n lọ fódìdẹ. Ẹyẹ òdìdẹ kan náà. Ó wá dùn mí nítorí pé àwọn baba ńlá baba tèmi, wọ́n máa ń, àwọn baba ńlá mi, òun la máa ń pè ní bird watchers ni wọ́n.
A máa ń sin ẹyẹ odídẹrẹ́, ṣùgbọ́n ẹyẹ odídẹrẹ́ yìí, eléyìí tí mò ń sọ yìí, ó gbàbọ̀dè nígbà náà. Ó ń di ajogun, kò ń ṣe eléyìí táwọn baba ńlá baba tiwa máa ń keep. Ó di àrígbọ̀n lọ. Ẹyẹ odídẹrẹ́ yìí ni wọ́n rán níṣẹ́. Òun ni ó fẹ́ ju ohun tó jẹ́ pé yóò pa gbogbo ikin inú ọ̀pẹ yìí. Bó ṣe bí odídẹrẹ́ yìí bó ṣe ń bọ̀, ẹ má gbàgbé o. Òkú ọ̀pẹ ló dá sí kege, ó di àrígbọ̀n lọ fódídẹ. Ẹyẹ yìí, ẹ má gbàgbé, kò ń ṣe gbogbo ẹyẹ odídẹrẹ́ o. Bàbá tí ń sọ ká máa là ó, ká máa yọ sọ́tùn yọ sósì, torí àwọn ẹyẹ odídẹrẹ́ eléyìí tí àwọn baba ńlá baba tèmi tí wọ́n ṣe ìtọ́jú ẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀. Ó ní bó ṣe ń lọ, bó ṣe ń méjì ń di mẹ́ta lójú ẹ̀ ló bá rí pé, ah, ọ̀pẹ yìí ti dá sí kege. Bí ẹyẹ odídẹrẹ́ yìí bó ṣe gbọ̀n rè nìyẹn. Tá bá ló gbọ̀n rè yẹn ni wípé ó fi sílẹ̀ lọ. Ah, ní gbogbo wọn wá ní àwọn tiẹ̀ tí ibi táwọn fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wù ń bẹ̀. Ẹ má gbàgbé wípé àwọn ìyá mi, Ọ̀pàkẹ́ Àlàkẹ́, àwọn ìyá mi, àwọn alágogo idẹ, àwọn tí wọ́n ń fẹyinjú taná, àwọn aláwo ire, àwọn tí òrìṣà dá, àwọn irúnmọlẹ̀, àwọn ni wọ́n bá wa ṣe é ní ìgbà ìwáṣẹ̀. Ó wá di ti eléyìí tí ó tó kan gbogbo wa gbọ̀ngbọ̀n tó súnmọ́ wa ní ti 1805 ni àwọn ará bí bá dé ní tòótọ́ ni wọ́n bá lọ gbogbo ìlú wa, ni wọ́n bá kó àwọn ọmọ wa lọ́tùn lósì, ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní da orí wọn rú, nítorí pé wọ́n ní pé táwọn bá ti mú àwọn ọmọ wa, àwọn ṣe kí ni, àwọn pa ìran wa rẹ́, àwọn pa ìran wa run. Gbogbo wa náà la mọ̀ bí tí ìtàn yìí ló ń lọ, nítorí pé ìtàn yìí ó kan èmi àti yín ni. Ibi làwọn máa fi àdàgbà ètò yìí rọ̀ sílẹ̀ ni, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń pè wá níjà. Ẹ dákun, ẹ ṣe onígbọ̀wọ́ wa ní àwùjọ ọmọ Yorùbá. Ẹ dákun, mo bẹ̀bẹ̀ ni, nítorí pé tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wa tí a dúró tán, pàápàá jùlọ àwa tí a wà ní ilẹ̀ kóòtù òjíire, kò fi bẹ́ẹ̀ rọrùn. Ṣé ta bá ń sọ̀rọ̀ data ni, ta bá ń sọ̀rọ̀ iná ni, iná mọ̀nàmọ́ná tó máa ń ṣe mọ̀nàmọ́ná, tàbí gbogbo àwọn ẹ̀rọ tí à ń lò, kò fi bẹ́ẹ̀ rọrùn. Ìwọ náà tó jẹ́ ọmọ aládé, ọmọ kóòtù òjíire, òkú ọ̀pẹ ó ti dá sí kege o, ó ti dàrígbọ̀n lọ fódídẹ. Ní 1805 wọ́n ti da orí àwọn ọmọ wa rú, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ sórí wọn. Kí ló ṣe ìran ọ̀hún? Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó jọ máa tẹ̀síwájú bí inú ò máa fi àdàgbà ètò yìí rọ̀ sílé ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé tó bá ti ń di dédé aago 5 ó kù ìṣẹ́jú 10 ní ilẹ̀ kóòtù òjíire, òun náà ni àjọ ń ṣe bí Olódùmarè ṣe rán wa. Èèyàn kan sọ pé Àjọkẹ́, where are you? Ilẹ̀ kóòtù òjíire.
Ẹ káàbọ̀ sí ìtàn Ifá ilé tẹ kò gbọ́ rí lẹ́ẹ̀kan sí, ilé tí a ń pè ní Ifá Untold Stories. Ní apá kìíní, gbogbo wa ti rí bí wọ́n ṣe dìtẹ̀ mọ́ Olúkìrá, bí wọ́n ṣe ń bàjà. Ẹja ṣáwá àrọ̀ kò gbẹ́yìn, ẹja òjijì fúnra ẹ̀ tẹ̀ sọ pé wọ́n fara mi ṣokùn láti lè ṣe kíni rí ẹ̀yìn Olúkìrá. Apá kejì làwa wà yìí o. Ibi ìlà òrè mọ̀ ní ẹni tó pàdé wa ní apá kẹta ìtàn Olúkìrá. Tèmi tí ń tòótọ́, ìyá Èjìdé.